Èèyàn ń ṣe wedding, ó ń sun ẹkún egbére. Ẹkún tó máa ń sun yìí, ó máa ń ní meaning o.
Ẹni ẹlẹ́ni, ó ti mọ̀ pé lifetime contract ló ń sign.
Exactly.
Ọmọ ọlọ́mọ ń sunkún, kì í ṣẹkún ayọ̀ o.
Exactly. Ṣé wọ́n pé nǹkan tó sọ yìí gangan ló máa ń ṣẹlẹ̀? A lot of times, táwọn èèyàn máa sunkún yẹn, táwọn èèyàn máa feel pé ẹkún ayọ̀, it's a lie. I'm telling you. Moment yẹn ló máa ń dawn on them pé kí ni mo tẹsẹ̀ bọ̀ yìí.
Ọlọ́run.
Ah.
Why is it sound bí pé marriage jẹ́ prison? Marriage is not a prison. See, marriage is ordained by God.
Right.
The Bible says a man shall leave his father and mother and shall cleave unto his wife.
And cleave to
Preach to me, mama. True, but you are about to get married to your forever. Meaning, no outing, no parties, no just vibe. Jọ, ṣé wọ́n ṣépè fún ẹ ni? Ṣé wọ́n ní kó má gbádùn ayé ẹ̀ títí tó máa fi kú? Because now o tún fẹ́ lọ marry, o ò ní gbádùn, o ò ní jayé, o ò ní lọ sí club, o ò ní ṣe anything, o ò ní loosen up. Why?
But mi ò ń ṣe náà tẹ́lẹ̀.
What a sad story.
And now because now o ti wá wọnú ẹ sí, o wà ní right àti ṣe mọ́, like èpè ní ṣòpè àní tẹ̀sẹ̀ lé bàbá ẹ̀.
Like, there is a time for everything. Yeah, I'm not that kind of girl. I want any bad girls.
Yes. Àwa la lórí ọkọ.
Everybody is a good girl until the light goes dim and Burna Boy starts playing.
E don cast last last.
Na everybody dey chop breakfast.
Eh?
Ṣayọ.
Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ọmọ church.
No.
Kò get ẹ̀ gan. Ó ní everybody dey chop breakfast. Ṣé nǹkan tí Burna Boy kọ nìyẹn?
Òótọ́ ni, everybody go chop breakfast.
Ẹ kí ni difference go and dey?